Listen to your star's daily predictions for today, Sunday, February 2, 2025. Wá gbọ́ ṣíṣe àti máṣe tòní gẹ́gẹ́ bí irúfẹ́ ìràwọ̀ tí ò ń lò. Mo kí Ọlọ́run Ọba, mo ṣèbà Olódùmarè, ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá ọ̀run. Mo ṣèbà Ọ̀rúnmìlà, àtórí ẹni tí ò sunwọ̀n ṣe. Mo júbà ọkùnrin, mo júbà obìnrin, mo kí gbogbo ojú tó ń wò mí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé. Èyí ni ìwádìí ojoojúmọ́ fún gbogbo ìràwọ̀ pátá àti ṣíṣe àti máṣe fún gbogbo ìràwọ̀ pátá ti tòní tí ń ṣe ọjọ́ Sunday, February 2, ọdún 2025 tí a wà nú ẹ̀ yìí. Ẹ̀yin tí ẹ̀ ń wò mí pátá, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá ń ṣe fídíò yìí kó kárí ilé, kó kárí oko, kó lè jẹ́ ìwúlò àti àǹfààní fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Bẹ́ẹ̀ sì ni kí ẹ má gbàgbé láti follow, kí ẹ sì subscribe kẹ́lẹ́ pẹ̀lú àwọn tá máa jàǹfààní onírúurú fídíò tá à ń fi léde lójoojúmọ́ fún ìdàgbàsókè ìjọmọ ènìyàn. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ iná tó kọranyan Aries, ẹ̀yin tí a bí láàrin March 21 sí April 20, ọjọ́ tòní máa jọ́jọ́ tó dára púpọ̀ fún yín. Ẹ máa wà very focus lórí ọ̀rọ̀ iṣẹ́ yín àti àwọn nǹkan tí ẹ fẹ́ mójútó. Bákan náà sì rèé, ó ṣeé ṣe kí opportunity tuntun kí ó jẹyọ níbi iṣẹ́, kí ẹ sì má ṣe hesitate láti grab ẹ̀. Ìbáṣepọ̀ yín àti mọ̀lẹ́bí yín máa dára púpọ̀, tí àyíká ilé yín sì máa gbalẹ̀ fún àlàáfíà. Ẹ wá ṣòtítọ́, ẹ ṣòdodo láwùjọ àwọn èèyàn lénìí. Ẹ tẹpá mọ́ṣẹ́ kí ẹ sì ṣe nǹkan yín létòlétò pẹ̀lú. Yellow jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 8 ní àárọ̀ sí aago 10 láàárọ̀ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ erùpẹ̀ alámọ̀ Taurus, ẹ̀yin tí a bí láàrin April 21 sí May 20, lénìí ẹ máa ní ìgboyà dáadáa, bẹ́ẹ̀ sì lẹ máa ní ìgbàgbọ́ ní kíkún nínú ara yín. Ẹ máa fẹ́ lo ìgboyà yẹn lórí ohunkóhun lọ́jọ́ tòní, bí sì máa jẹ́ kí ẹ lè impress àwọn èèyàn tó rọ̀gbà yín ká. Bákan náà, tẹ bá wà lucky, ó ṣeé ṣe kí ẹ ṣalábàápàdé ènìyàn kan lénìí tó ṣe pé ẹni náà lè ṣe nǹkan kan fún yín tó ṣe pé ẹnì fẹ́ miss rẹ̀ rárá rárá. Ẹ tẹpá mọ́ṣẹ́ lénìí, kẹ́ rẹra yín lẹ̀, kẹ́ ṣe nǹkan yín létòlétò, kí ẹ sì ṣe dáadáa sáwọn èèyàn pẹ̀lú. Brown jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 5 ní ìrọ̀lẹ́ sí aago 7 ní àṣálẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini, ẹ̀yin tí a bí láàrin May 21 sí June 21, ọjọ́ mọ̀lẹ́bí lọ́jọ́ tòní jẹ́. Àṣeyín bí ìgbà pé kí ẹ wà pẹ̀lú mọ̀lẹ́bí dáadáa lọ́jọ́ tòní. Ọjọ́ tòní tó jọ́jọ́ tó dára, tó jọ́jọ́ tó wà lucky fún yín látàrí pé iye owó máa wọlé fún yín dáadáa lọ́jọ́ tòní, tẹ́ sì máa tún láǹfààní láti fi owó pamọ́ pẹ̀lú. Bákan náà sì rèé, ó ṣeéṣe kí ẹ ra nǹkan tó jọmọ́ property kan lọ́jọ́ tòní tàbí kí ẹ ra nǹkan fún èèyàn kan tó súnmọ́ yín lénìí. Ẹ má ṣàṣejù lórí ohunkóhun, ṣùgbọ́n kẹ́ ṣàwọn nǹkan tá mú kí inú yín dùn, káyọ̀ yín kún, kí ẹ sì fi ọgbọ́n àtòyé tọ́lọ́run fún yín kún ohunkóhun tí ẹ bá ń ṣe lénìí. Ẹ gbọ́dọ̀ wọṣọ red rárá lénìí. Red jẹ́ colour tí kò dára rárá fún yín láti wọ̀ láṣọ lónìí. Tí aago 4 ní ìrọ̀lẹ́ sí aago 5 ní ìrọ̀lẹ́ jẹ́ àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ omi agbára Cancer, ẹ̀yin tí a bí láàrin June 22 sí July 22, lọ́jọ́ tòní á ṣe é bí kẹ́ relax púpọ̀. Ó dára kí ẹ gbájúmọ́ àwọn nǹkan tí á fi yín lọ́kàn balẹ̀, tá fún yín ní ìrọ̀rùn. Bákan náà, tẹ́ bá wà pẹ̀lú àwọn olólùfẹ́ yín, ó dára kí ẹ bá wọn ṣe pẹ̀lú àwàdà àti ẹ̀rín, kí ẹ wá free mind yín, kí ẹ jẹ́ kára yín yá gágá. Bẹ́ẹ̀ sì ni kẹ́ má wàá ṣe nǹkan tó lágbára jù ẹ̀mí yín lọ, kí ẹ fìfẹ́ àtọ̀yàyà hàn sí àwọn ènìyàn. Aago 2 kọjá 30 ìṣẹ́jú ní ọ̀sán sí aago 5 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour sea green sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ iná tó gbóná riri Leo, ẹ̀yin tí a bí láàrin July 23 sí August 22, lénìí ẹ gbọ́dọ̀ yára gbégbèsè àbí yára pinnu lórí ohunkóhun kí ẹ má bàa regret ẹ̀ tó bá yá o. Ẹ ronú jinlẹ̀ dáadáa ṣáájú kí ẹ tó decide lórí ohunkóhun lénìí. Nǹkan máa dára níbi iṣẹ́ o. Bẹ́ẹ̀ sì ni tí ẹ bá tẹpá mọ́ṣẹ́ dáadáa lénìí, ẹ máa lè meet àwọn target yín lórí ohunkóhun lénìí ní ìrọ̀rùn. Ẹ ṣe dáadáa sáwọn èèyàn lénìí, kí ẹ rẹra yín lẹ̀, kí ẹ sì wà determine lórí ohunkóhun. Blue jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 3 ní ọ̀sán sí aago 5 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ erùpẹ̀ funfun Virgo, ẹ̀yin tí a bí láàrin August 23 sí September 23, ó ṣeé ṣe kó dàbí ìgbà pé ìhùwàsí àti ìṣesí yín yí padà níwájú àwọn èèyàn lónìí o. Bẹ́ẹ̀ sì ni ó ṣeé ṣe kẹ́yìn gan fúnra yín kẹ́ fẹ́ máa judge èèyàn ní kánjúkánjú láì mú sùúrù lò rárá rárá.
Ó ṣeé ṣe kí ẹ sọ nǹkan jáde tó ṣe é pé nǹkan yẹn ẹ̀ tiẹ̀ wulẹ̀ mean ẹ̀ rárá, téyì sì lè fẹ́ fa aáwọ̀ láàrin ẹ̀yin àti ènìyàn. Kí ẹ rí dájú pé ẹ relax, kí ẹ ronú jinlẹ̀ nípa àwọn nǹkan tí ó ń fa nǹkan yìí, kẹ́ sì wọnú àbáyọlé lórí. Ẹ má ṣàṣejù lórí ohunkóhun, ẹ má kánjú ju bó ṣe yẹ lọ lórí ohunkóhun, ẹ má jẹ́ káráyà yín ju bó ṣe yẹ lọ, kí ẹ sì fi ọgbọ́n àtòyé tọ́lọ́run fún yín ṣe ohunkóhun lọ́jọ́ tòní. Grey jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 8 ní àṣálẹ́ sí aago 10 ní àṣálẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra, ẹ̀yin tí a bí láàrin September 24 sí October 23, ó ṣeé ṣe kí ìgboyà má fi bẹ́ẹ̀ wà fún yín lọ́jọ́ tòní. Ó ṣeé ṣe kí ẹ fẹ́ gbégbèsè kan tàbí kí ẹ fẹ́ pinnu lórí nǹkan kan lọ́jọ́ tòní, ṣùgbọ́n gbogbo nǹkan kí nǹkan tí ẹ bá fẹ́ ṣe, tẹ́ bá rí pé ó ń rí bákan bákan, ẹ wulẹ̀ pátì kẹ́ sọ́dọ̀ la o. Ó ṣeé ṣe kí nǹkan kún ọrùn yín tó ṣeé ṣe kó jẹ́ nǹkan tẹ́yin fúnra yín ò fi bẹ́ẹ̀ mọ ìdí pàtàkì rẹ̀, tàbí kó dàbí ìgbà pé lórí nǹkan kan tó dàbí situation kan lẹ̀ ń fi bàdì lé lórí. Kí ẹ wá rí dájú pé ẹ kánjú ju bó ṣe yẹ lọ lórí ohunkóhun láti gbégbèsè tàbí láti pinnu lórí ohunkóhun lénìí. Ẹ sì má finú tán yàn jù, ẹ má gbára lé èèyàn jù. Ẹ fi ọgbọ́n àtòyé tọ́lọ́run fún yín kó ohunkóhun, kí ẹ sì mú sùúrù lò lórí ohunkóhun lénìí pẹ̀lú. Aago 10 kọjá 30 ìṣẹ́jú láàárọ̀ sí aago 12 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour green sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ omi tútù Scorpio, ẹ̀yin tí a bí láàrin October 24 sí November 22, ọjọ́ tòní máa jọ́jọ́ tí ó máa rọrùn fún yín, tẹ́ máa wà ní ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ sì lẹ máa fẹ́ lo àkókò àti ìgbà pẹ̀lú àwọn ọ̀rẹ́ yín. Bákan náà, ẹ máa tún fẹ́ rí dájú pé àwọn nǹkan tẹ́ ń ṣe níṣẹ́ ẹ ṣe láṣeyanjú. Bẹ́ẹ̀ sì ni gbogbo nǹkan máa tẹ́ yín lọ́rùn lọ́jọ́ tòní, látàrí pé ẹ máa lè yanjú gbogbo nǹkan tí ẹ bá fẹ́ yanjú gẹ́gẹ́ bí ẹ ti ṣe plan rẹ̀ tẹ́lẹ̀. Ẹ má wà kánjú ju bó ṣe yẹ lọ lórí ohunkóhun, ẹ wà focus lórí ohun tí ẹ bá ń ṣe, kẹ́ ṣe nǹkan yín létòlétò, kẹ́ sì ṣe dáadáa sáwọn èèyàn lénìí pẹ̀lú. Aago 11 láàárọ̀ sí aago 12 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour purple sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ iná àtùpà Sagittarius, ẹ̀yin tí a bí láàrin November 23 sí December 22, àwọn nǹkan rere wà fún yín lọ́jọ́ tòní. Ọjọ́ tòní máa bẹ̀rẹ̀ dáadáa, ẹ máa lè yanjú àwọn issue kéékèèké tó wáyé láàrin ẹ̀yin àti mọ̀lẹ́bí tàbí láàrin ẹ̀yin àtẹni tí ẹ dìjọ́ ń ṣiṣẹ́. Àṣeyọrí tẹ bá ṣe ń fi iṣẹ́ lọ́jọ́ tòní á boost career yín dáadáa. Kí ẹ wá gbájúmọ́ bí ẹ ṣe fẹ́ connect pẹ̀lú àwọn èèyàn tuntun, èyí máa tún ràn yín lọ́wọ́ láti ní ìdàgbàsókè lórí iṣẹ́ yín. Ẹ rẹra yín lẹ̀, ṣe dáadáa sáwọn èèyàn. Ẹ wá kòkò láti fi ṣe prayer lénìí, ó dára bẹ́ẹ̀. Ẹ wá gbọ́dọ̀ wọ aṣọ green rárá lénìí. Green jẹ́ colour tí kò dára rárá fún yín láti wọ̀ lénìí. Aago 4 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ sí aago 5 kọjá ìṣẹ́jú 15 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ erùpẹ̀ eléruku Capricorn, ẹ̀yin tí a bí láàrin December 23 sí January 19, lénìí kí ẹ rí dájú pé ẹ express ara yín dáadáa. Tẹ́ bá lè express ara yín, tí ẹ lè sọ̀rọ̀ kó dá ṣáká, ràn yín lọ́wọ́ lọ́jọ́ tòní. Ẹ máa ní okun inú tí á ràn yín lọ́wọ́ láti mórí bọ́ nínú àwọn situation àbí nǹkan tí ẹ ò rò kàn tẹ́lẹ̀ tó bá ṣẹlẹ̀ lọ́jọ́ tòní. Bẹ́ẹ̀ sì l'idea rẹpẹtẹ máa wá sí yín lọ́kàn dáadáa lónìí. Ó wá ṣeé ṣe kó ṣe pé àwọn idea yẹn, ẹ lè má lè ṣàlàyé jáde, ẹ lè má lè túmọ̀ rẹ̀ jáde dáadáa, ṣùgbọ́n tí ẹ bá try best yín, ó ṣeé ṣe kí ẹ lè ní clarity lórí rẹ̀. Kí ẹ rí dájú pé ẹ kọ́ bá ti ń sọ̀rọ̀ dáadáa lọ́jọ́ tòní, kí ọ̀rọ̀ yín wà very clear. Pàápàá tó bá ṣe pé ẹ fẹ́ lò láti fi dènà de aáwọ̀ èyíkéyìí lónìí, ẹ má jà, ẹ má fa fàǹfà pẹ̀lú ẹnikẹ́ni lénìí. Ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́, kí ẹ sì fi ìgboyà ṣohunkóhun lénìí pẹ̀lú. Aago 4 ní ìrọ̀lẹ́ sí aago 7 ní àṣálẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour blue sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ afẹ́fẹ́ oníbínú Aquarius, ẹ̀yin tí a bí láàrin January 20 sí February 19, tí ẹ bá kojú issue kéékèèké kan láyìíká yín lọ́jọ́ tòní, ó ṣeé ṣe kí ó ṣe yín bí ìgbà pé kí ẹ ṣàlàyé fún ọ̀rẹ́ yín kan, kí ẹ nílò àmọ̀ràn rẹ̀, tàbí èèyàn kan nu mọ̀lẹ́bí yín tí ẹ finú tán. Bẹ́ẹ̀ sì ni ó ṣeé ṣe kó ṣe yín bí ìgbà pé kí ẹ bá ènìyàn kan sọ̀rọ̀, bóyá astrologer àbẹ́ni tó ń yíwọ́ padà, tó lè ṣàlàyé fún yín, tó lè bá yín ṣàyẹ̀wò lórí pé báyìí ni kò ṣe gbégbèsè yìí, báyìí ni kò ṣe ṣe, bákan ni kò ṣe ṣe. Ẹ rí dájú pé ẹ tọ́ ẹni tó tó àtẹni tó yẹ lọ kí ó lè ràn yín lọ́wọ́ láti lè jẹ́ kí ọkàn yín tún balẹ̀. Bákan náà, gbogbo nǹkan kí nǹkan tí ẹ bá fẹ́ béèrè pátá ni kẹ́ béèrè lọ́wọ́ irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Kẹ́ wá gbájúmọ́ṣẹ́ tó ṣeé ṣe kẹ́ ríre gbámú bí iṣẹ́ lè ní. Ẹ free mind yín, kí ẹ rí dájú pé ara yín yá gágá, kẹ́ wá ṣe dáadáa sáwọn èèyàn, ẹ sì pàṣírí mọ́ lórí ọ̀pọ̀ nǹkan tó bá jẹ́ tiyín.
Kó lè tètè já sáyọ̀, kó já síre. Bẹ́ẹ̀ sì ni téèyàn bá ṣẹ̀yìn, má jẹ́ kó pẹ́ lórí ìkúnlẹ̀ kẹ́ tó foríjì. Red jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 9 láàárọ̀ sí aago 11 láàárọ̀ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ omi tí kì í ru Pisces, ẹ̀yin tí a bí láàrin February 20 sí March 20, lọ́jọ́ tòní ó ṣeéṣe kó ṣe bí ìgbà pé ẹ̀ tí ẹ̀ fẹ́ ṣiṣẹ́, bí ìgbà pé kẹ́ take break látàrí pé ẹ máa wà demotivated. Ọ̀rọ̀ owó gan máa jẹ́ ròyìnròyìn fún yín, kódà expenses yín lè ní leléke kà. Bẹ́ẹ̀ sì ni kẹ́ wá kíyèsára kí ẹ má nànú àpà. Àwọn nǹkan tẹ́ bá mọ̀ pé kò ṣe kókó fún yín láti rà lénìí, kẹ́ wulẹ̀ fi sílẹ̀. Èyí tún lè ràn yín lọ́wọ́ láti ní ìfọ̀kànbalẹ̀, tó sì tún lè ràn yín lọ́wọ́ láti borí irúfẹ́ nǹkan báyìí. Ẹ má wàá sọ̀rọ̀ òdì àbí ọ̀rọ̀ àìtọ́ sí èèyàn. Ẹ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ gbà láàfíà láàyè, kí ẹ sì báwọn èèyàn ṣe pẹ̀lú ìfẹ́. Bẹ́ẹ̀ sì ni kí ẹ má ṣe jẹ́ kí ìmọ̀lára yín kí ó lágbára jù yín lọ. Mauve jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 2 kọjá 30 ìṣẹ́jú ní ọ̀sán sí aago 4 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Bí ó ṣe jẹ́ nìyẹn fún gbogbo irúfẹ́ ìràwọ̀ 12 tó wà pátá. Ẹ̀yin tí ẹ̀ ń wò mí pátá, ẹ dákun, ẹ dábọ̀, ẹ má gbàgbé pé Ọlọ́run bo Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Fẹ̀yìn tí ẹ fẹ́ ṣe ìwádìí onírúurú, ẹ láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo ajẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.